Àròjòjò èdè Àkànbí èmi lójoojó àròjòjò lé. Ológbòjò yín tí ní ọmọ kékeré bí ẹni pọ́n mọ́mọ́ sájò mo fọ́ dẹ́sà kan rè. Ọ̀rẹ́ lọ́pàá mi lọ́jọ́ ọjọ́ sí. Ọ̀rẹ́ mọ̀mọ́ làmí o. Ọ̀rẹ́ ló ní gbẹ́gbẹ́ ìwì lájà tí bàbá wọn ni mo sáyé ní pẹ́pẹ́. Ìwọ ló bùjọ mi lójú ọmọ sólógun ọmọ àfàlẹ́wà ní. Ọmọ àfòwúrọ̀ wa gbòǹgbò. Ọmọ fọ̀sánwárí òkìtì gbó ọmọ bàrólé ò bákan nílé arúgbó ló bá lé àǹbẹ̀ tí lẹ́bẹ́lẹ́bẹ́ lábẹ́ aṣọ. Àkànbí agbólóhùn bí ọ̀jẹ̀. Mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè, ẹ̀fún kan kì í mọ́jọ́, èdì kan ò gbọ́dọ̀ di bàrà. Orí ọ̀rọ̀ kan ni mo láǹfààní tí mo fẹ́ gbà yíyẹ̀wò láàrin àwọn olólùfẹ́ tá a jọ wà lórí ìkànnì. Orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lèèyàn máa fi ń ṣàríkọ́gbọ́n. Orí ìṣesí èèyàn kan lèèyàn máa fi wá àwòkọ́ṣe. Lèèyàn ó fi rí ilé ayé rìn. Lèèyàn ó fi mọ ibi tó yẹ ó ṣọ́ra sí, ni ó fi mọ ibi tí ò yẹ ó ṣọ́ra sí. Yóò mọ ohun tó yẹ ó wá, yóò sì mọ ohun tó yẹ kóhun ó jìnnà sí, kó fi yòókù lẹ̀ fọ́lọ́hun. Ọ̀rọ̀ kan ni mo lé wá sóde lórí ẹ̀rọ kan tí wọ́n ń pè ní DNA. Táwọn èèyàn fi ń wò wípé ṣé mi ni mo bí àbẹ́mi kọ́ ni mo bí. Orí ìṣẹ̀lẹ̀ nǹkan ló ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá lọ tó sọkùnrin kan di aláìlọ́mọ mọ́ láyé. Àwọn kan ní ẹjẹ́ àwò káwo iye ọmọ tá a fẹ́ tọ́. Lọ́dọ̀ àwọn ọ̀mọ̀ràn tọ́jú olóye, wọ́n ní mọ̀wulẹ̀ tú wò nítorí gbogbo lọ́mọ àtọkùnrin àtobìnrin ló torí ẹni tó wáyé tí ò bímọ ọmọ náà ni ó sìn. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ láàrin lọ́kọláya. Wọ́n ti bímọ fúnra wọn, wọ́n ti jọ ń gbé, ó ti lé ní ọdún 10 tí wọ́n ti jọ fẹ́ra wọn. Àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, níbi iṣẹ́ wọn ni wọ́n láǹfààní láti sọ fún wọn wípé ẹni bá fẹ́ ṣàyẹ̀wò DNA ọ̀fẹ́ ni. Kódà ọkọ ò kàákún, ó sọ fún ìyàwó ẹ̀ pé ah, jẹ́ ká ṣe DNA test àwọn ọmọ wa. Ìyàwó ní kò nídìí. Ọkọ ní jẹ́ á ṣe in case tá a bá fẹ́ travel out. Ìyàwó ní kò ní ìdìsẹ́. Orí ọkọ bá wò pé èmi ó submit orúkọ, ọkọ bá submit orúkọ. Sí submit tí ọkọ submit orúkọ, ìgbà tí result ó jáde, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ọkùnrin kọ́ ló ní mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló dé, kí ló dé? Ọ̀rọ̀ yìí di iṣu atayanyan. Wọ́n láǹfààní, wọ́n lọ sọ́dọ̀ dókítà, wọ́n lọ wo àtọ̀ ọkùnrin. Àṣé àtọ̀ ọkùnrin yìí gan kò dọmọ látilẹ̀. Ìyàwó ló dọ́gbọ́n látàrí ìfẹ́ tó ní sí wípé kí tọkùnrin yìí má bàa gbé. Àmọ́ gbogbo ẹbí àtàrà ti mọ̀ ọbẹ̀ tí wọ́n sè tí lè fi jóná. Ẹ wá bí mi, ẹ dákun, ta ló jẹ̀bi? Ṣé ìyàwó ló jẹ̀bi ni àbọ́kọ tó ń wá ohun tí ò sọnù? Àwọn ọlọ́gbọ́n àtolóye, àwọn ni mo pè àwọn ọ̀mọ̀ràn. Ló fi jẹ́ pé ìmọ̀ràn tèmi fún gbogbo baálé ilé, orí Ọ̀tọ̀ ló máa fẹnu bí, ọ̀tọ̀ ló máa fàtọ̀ bí. Ọmọ afẹnu bí mi a máa ju ọmọ afàtọ̀ bí lọ o. Nítorí lọ́jọ́ abádàgbà, lọ́jọ́ abárelé, kárẹ́ni dáṣọ boni. Irú arákùnrin yìí tó ti láǹfààní láti mọ̀ pátọ̀ òun ò lè dọmọ, dákun, báwo ló ṣe fẹ́ ṣe é? Ó rí gbogbo ohun tó bá mú àǹfààní gidi wá, lọ́mọ yìí pé ewu tí ń bẹ lẹ́yìn rẹ̀ ó pọ̀ ju ìdùnnú tí ń bẹ ń bẹ lọ. Lọ́jọ́ tá a rí social media tó dénú gbogbo wa ń dùn, ewu tá a wá ń padà ń rí bẹ̀ ṣé kò ju adùn tí ń bẹ ń bẹ lọ? Ọ̀rọ̀ díẹ̀ ó mọ̀ tó fọ́lọ́gbọ́n, ọ̀rọ̀ bíntín ó mọ̀ tó fọ́lóyè. Ewu DNA test ni wọ́n pè àkọlé eléyìí. Ẹ dákun, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? DNA ló jẹ́ kí a mọ̀ pé ọkùnrin yìí kò lọ́mọ láyé, kò sì sí bí ó ṣe dọlọ́mọ. Àṣírí ti tú, ẹbí ọkọ ti mọ̀, ẹbí ìyàwó ti mọ̀. Ìyàwó ti ké sẹ́ni tó bímọ fún wípé àwọn ọmọ rẹ̀ rèé tí yìí wọn ò mọ̀ tẹ́lẹ̀. Ẹ wá bí mi imí títí etí àwo gbẹ̀gìrì, ẹjẹ́ àánú ká máa jẹun lọ, tójú bá kò sọ́kàn lè kú o. Òun ni gbogbo tọ́lọ́run bá ti bọ́ ọ fi pamọ́, mọ̀ wulẹ̀ tú wò. Bọ́ ọ bá tú wò, ìbànújẹ́ ó gorí ẹ̀mí. Dákun, ìbéèrè àti ìdáhùn lọ́dọ̀ tèmi, mọ̀ wulẹ̀ ṣe DNA. Ọmọ tó o bá tọ́ òun lọmọ rẹ. Ara wọn tí ò bímọ tí wọ́n adopt, mọ̀ wulẹ̀ wá ohun tí ò sọnù kiri, kó má bàa láǹfààní, kó má bàa kó ìpayà bá ọ lọ́jọ́ iwájú. Arákùnrin kan náà pè mí láti UK, ìyẹn ó ti tó bí oṣù 6. Ọmọ mẹ́ta náà ni wọ́n bí fúnra wọn. Ó wá láǹfààní, ó fẹ́ kọ́ àwọn ọmọ wọ UK. Àkọ́bí ọmọ wọn tí wọ́n bí nígbà tí wọ́n fẹ́ ṣe pásítọ̀tì ni wọ́n mọ̀ wípé ọmọ yìí èso ọmọ wọn. Ìyàwó sì jẹ́wọ́ wípé kó pa òun lé, kó pa òun síta. Ọmọ yóò láǹfààní kó tẹ̀lé àwọn àbúrò rẹ̀, ó fi sí skul kan, private university kan Nàìjíríà. Ó wá ń bi mí pé Mr. Àkànbí, Mr. Wisdom, ẹ dákun, lóòótọ́ ìmọ̀ràn wo lẹ fẹ́ fún mi? Mo ní ẹ wo, níjọ́ tẹ́ ẹ bá ti jẹ́ káyé ọmọ pé kì í sọmọ yín, gbogbo àwọn ọmọ yín ló dọmọ àlè. A ní ọ̀yà yí ọ̀pẹ́, a ní ọ̀pẹ́ yí ọ̀yà. Bọ́ bá yá, gbogbo àwọn ẹbí yín ni wọ́n gbógun tàwọn ọmọ yín yòókù pọ̀ mọ́ àlè ní gbogbo wọn. Ó rí gbogbo lọmọ, ẹ fi ṣòsùn, ẹ fi kínra, nítorí orúkọ àkọ́bí yìí ni wọ́n fi pè yín pé bàbá alágbájá. Ó rí kọ̀rọ̀ láyé o, kọ̀rọ̀ láyé tí ń sunwọ̀n. Mo mẹ́yìí wá láti jó jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn olólùfẹ́ wa wípé mọ́ túkọ̀kọ̀ ayé wò, bọ́ bá túkọ̀kọ̀ ayé wò, ohun tójú rẹ̀ bá rí ń bẹ̀, dákun faramọ́. Àkànbí, àwọn olóye ni mo pè, àwọn ọ̀mọ̀ràn kí wọ́n digest ẹ̀. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.